Ọba rán ni níjẹ́ kò ṣe má jẹ, odò ọba kò má ṣe kó sí nǹkan pa lábẹ́ ọ̀run o. Ó gàlagà ju àràmàdà mo rí rí mo lórí olóko látẹ. Dá mi pé, dá mi pé, dá mi pé o. Ìyá lálàbàrò ọmọ o. Ìyá ni nìyá ni o. Ara òní wúwo kálára má lè gbé o. Ara òní wúwo kálára má lè gbé o. Tẹnitẹni tẹkísà ń ta tán, ó jọ bí òwe. Tẹnitẹni tẹkísà ń ta tán, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ tó bá jojú lọ, ẹnu la fi ń wo. Ọ̀rọ̀ tó bá jẹnu lọ, o ètè la fi ń wò. Ó sì ní nífìlà o, ó rú ni lójú. Ọba rán ni níjẹ́, odò ọba kú. Iṣẹ́ ọba ni ààyè, kò ṣe má jẹ, odò ọba kò má ṣe kó sí nǹkan pa lábẹ́ ọ̀run o. Ó gàlagà ju àràmàdà mo rí.
How are you?
Sọ́nìyàn kọ̀ọ̀kan kó béèrè látàárọ̀ àfi àǹtí dá mi pé kan àánú lé látàárọ̀ hàn jáde o. Ọlọ́run ló mọ kó ṣe àtàárọ̀ náà àánú lé hàn jáde rárá rárá ìsìlẹ̀kùn jáde.
Ṣé kò ṣe pé kan ti ń ṣe bọ̀bọ̀ ẹ̀? Wọ́n ní ta ló béèrè wá látàárọ̀, ó wá ń darúkọ Dámi pé ṣé Dámi pé wá jẹ́ àlejò ni, kì í ṣe pé ẹjọ́ ń gbénu léyìí.
Èmi mi yóò pé irú bẹ́ẹ̀ ṣe dé bẹ́ẹ̀ kẹ́ yí yèsí ló béèrè rín lóòótọ́ yè sọ́nìyàn kó béèrè rín, ṣùgbọ́n kẹ́ ọdún ilé kẹ́ mọ́lá ṣe yẹ ẹ̀mí bá nìyàn kẹ́dẹ̀ ẹ̀sẹ̀tì yẹn bá nìyàn nínú ilé mo yáyà àti dábì pé ìjáde látàárọ̀ òkè bá bọ̀ nínú ilé òkè mọ́ di surprise kò yín.
Wo nǹkan tí ń ṣe bọ̀bọ̀ ẹ̀. Ó yá yá yá.
Ọmọ ọdún mélòó ni ẹ tọ́? Mo ti fẹ́ bí ẹ ti fẹ́ ọmọ ọdún mélòó ni ẹ?
Ẹ mo sọ̀rọ̀ ní kọjá 40 náà díẹ̀ díẹ̀ nìkan.
Oh, o ti 40.
Mo ti kọjá 40 díẹ̀.
Ah, no wonder. You are a big fool, a big one at that. Big fool.
Dámi pé kí ló ṣe torí kì mọ́lẹ́ látàárọ̀?
Ìwọ kọ́ ni mọ́mí ẹ̀ ń bá sọ̀rọ̀ ni.
Ọkọ àti ìyàwó, kí ló dé méjèèjì gbé ọmọ mi jáde lẹ́yìn mi? No, ẹ mélòó ni mo ti sọ fún ẹ̀yin méjèèjì pé kẹ́ má gbé ọmọ mi jáde lẹ́yìn mi mọ́? Ṣé wọ́n bí sórin mẹ́ja ni? Ṣé bí ìdísọ́ọ̀bù yín kẹ́ má bímọ lé mi o? Tọ́mọ bá wùn ìbí ẹ lọ bímọ. Wọn kì í sọ ẹran mẹ́ran kíkọ̀ kankan pa. Wọn kì í sọ ẹran mẹ́ran kíkọ̀ kankan pa. Ẹ má rọjú mọ́ mi mọ́. Ẹ má gbé ọmọ mi, ẹ má fi ọwọ́ kan Bólúdé, ẹ má fọwọ́ kan lẹ́yìn mi mọ́. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀?
What's wrong with your daughter? Èmi lọ́mọ ẹ ló ń ranjú ẹ o. What's wrong with her? Eh? What's wrong with her? Dá mi pé mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Jọ sọ fún mi, ṣé o ní bàbá àbí ìyá mi síbi kan pamọ́ ni? Àbí kí nìdí tó ṣe ń fojú èmi àti màmá ẹ̀ tó fi ojú wa ńlá rè báyìí tó ń fojú wa gbolẹ̀? What have we done wrong?
Bí ti báwo?
Kò yé mi náà ni. Tó bá tiẹ̀ jẹ́ pé a ní nǹkan kan tá a ṣe tó o fẹ́, wá dẹ̀ sọ fún wa. Ibi báyìí lẹ bá ṣẹ̀ mí o, ibi báyìí ni o, kò sẹ́ni tí ò ṣàì lè ṣẹ̀yàn náà. Àá dẹ̀ wá bá ṣe máa apologize, then we beg you, àá bẹ̀ ẹ́ pé kó má bínú. Èyí tó ń ṣe yìí kò dáa.
But daddy, mi ò sọ pé ẹ ṣẹ̀ mí náà. And besides, arọ́wà kílẹ̀ ń pa fún mi gan. Ṣé nítorí pé mo sọ fún yín pé kẹ́ má gbé ọmọ mi jáde mọ́? Mo dẹ̀ ń try láti protect ọmọ mi ni. Torí pé mi ò fẹ́ kó ṣi ẹsẹ̀ gbé bí mo ṣe ṣi ẹsẹ̀ gbé.
Ṣe ẹsẹ̀ gbé bí báwo?
Ẹ wo daddy, mo fẹ́ sùn. Yes, mo fẹ́ sùn. Tẹ́ bá dẹ̀ ti jáde, ẹ bá mi tilẹ̀kùn.
Ṣé ò ń lé mi bọ́ta ni?
Mi ò sọ pé kẹ́ jáde, àmọ́ tẹ́ bá ti jáde, ẹ bá mi tilẹ̀kùn.
Ó gàlagà ju àràmàdà mo rí rí mo lórí olóko látẹ.
Dá mi pé you are walking me away.
Dá mi pé, dá mi pé o.
Daddy, ẹ bá mi tilẹ̀kùn.
Daddy dá mi pé báwo wà ní ẹja ń bá kọ̀?
Wo bí eléyìí ò ń sọ̀rọ̀ ẹja àbí àkànkàn o. Gbogbo bí mo ṣe ń bá sọ̀rọ̀ ó kàn ń ṣe bó ṣe wù ni. Oh yeah, I don't know, mi ò kò yé mi, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Tá bá dẹ̀ rí nǹkan tó ṣe fún, mọ bó ṣe máa lọ yanjú ara ẹ̀ o.
Èmi kí ni mo fẹ́ fi ṣe ọmọ mi? Kí ni mo fẹ́ fi ṣe dá mi pé?
I don't know. Gbogbo bí mo ṣe ń bá sọ̀rọ̀, it's just like kò tí ẹ fẹ́ gbọ́rọ̀ tó ní í ṣe pẹ̀lú èmi àti ẹ, bíi pé ó kàn ṣáàwó pé ta làwọn eléyìí, bí ìgbà tí ò fẹ́ rí mi wá látàn rárá ni. She walked me out.
Ẹ dá mi pé did what?
Yeah. She just walked me away. Kí ló dé?
Wàá gbà mí lórí ọ̀rọ̀ ọmọ nítorí Ọlọ́run. Ní dá mi pé tó yẹ pé inú mi yìí ni mo fi gbé. Oyún mi máa ń dá mi pé mu. Oṣù 10 ló lò nínú mi. Ẹ jọ, ṣé dá mi pé blame wa lórí ikú ọkọ ẹ̀ ni?
Mi ò mọ̀ o.
Ṣé bí mọ́tò accident ló pa bọ̀bọ̀ yẹn? Lájọ́ tó dẹ̀ ti bímọ ẹ̀, I've been trying my best lórí ẹ̀ tí ẹ̀ gọ́gọ́ àtọmọ tó bí. Kí ni mo fẹ́ ṣe? Kí ni dábìpé tó fẹ́ kí n ṣe nítorí Ọlọ́run tí mi ṣe?
Maybe your best is not enough for her. Best yẹn lè má tó fún un. Tàbá dẹ̀ ń ṣoore tí ò bá tó yẹn, ó máa ṣe kún ni. Ó ti sú mi o. Ó ti sú mi, mi ò lè wá para mi o. Ó yẹ. Mo fẹ́ sùn torí mi ń lọ ibi iṣẹ́ lọ́la.
Dáadáa mi pé má ṣe báyìí, ọ̀rọ̀ oorun àtọ̀rọ̀ bí iṣẹ́ kọ́ ló wà nílẹ̀ yìí.
Kí ló wà lẹ́sẹ̀ máa para mi ni? Lórí ọmọ kan. Ẹni tó bímọ ọmọ ló máa sín. Ẹni tí òbí náà ọmọ ló máa sín. Kí ló dé?
O mean ẹ̀. Kí ni mi ò mean? O tó bá rí bọ̀bọ̀ yẹn, in fact ẹ̀rọ tí ẹ̀ dẹ̀ bá ó kàn wá bá mi straight ní ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní toast mi. Mo fẹ́ bù pa. O mean ẹ̀. Mo ti ṣépè fún gan. Tó bá rí nǹkan náà, tó bá rí bó ṣe rí, àfi bí micro sim card. Ó kò tẹ̀ dẹ̀ bẹ̀rù ẹ̀rù ọba, ó dẹ̀ walk straight to me, ó wá ń toast mi. Pẹ̀lú tí mo ṣe rí, in fact, òun gbọ́dọ̀ máa regret life rẹ̀.
Mo búlé ayé ẹ̀ gan, mo pàtàn ilé ayé ẹ̀ fún mi. Èmi tó yẹ pé àwọn parents mi ò gbọdọ̀ rí mi pẹ̀lú boyfriend. Tó bá lọ ká mi lásán, wo, wọ́n máa pa mí ni.
But ó ti dàgbà tó now. Kí ló dé táwọn parent ẹ ò fẹ́ rí ẹ pẹ̀lú ọkùnrin?
Yàtọ̀ sí ìyẹn pàápàá, ṣó mọ̀, medical student ni mí. So mo need 100% attention. Mi ò wá distraction kankan. Torí ọ̀rọ̀ àwọn ọkùnrin, kí wọ́n lọ gbọ́rọ̀ boyfriend kan sáyà ń sìn yìí, kí wọ́n lọ jẹ́ kí n wà derailed, and I don't want to be derailed. Ah, I don't want to.
O ò fẹ́ ṣìnà nìyẹn o.
Mi ò fẹ́ ṣìnà, ọ̀rẹ́ mi, mi ò fẹ́ ṣìnà.
Ó gàlagà ju àràmàdà mo rí rí mo lórí olóko látẹ. Dá mi pé, dá mi pé, dá mi pé.
Báyọ̀, kọjọ́ mẹ́ta, báwo ni?
Ah! Ẹ̀rọ ma. A dúpẹ́ fọlọ́run.
Pẹ̀lẹ́, ṣó ti fẹ́ tó dé ni?
Yes ma. Ah, ó ti ṣe díẹ̀ tí mo ti dé.
Ìyàwó ẹ̀dá, ìwọ nìkan ló dá jókòó síbí ni.
Oh, ó wà nílé tí ẹ wọlé láìpẹ́ yìí. But òun náà ló serve me drink.
Kí ló wá ṣe nulẹ̀?
I don't know, bóyá busy or something.
No. Dá mi pé. Jókòó, jókòó, my dad. Dá mi pé.
Èmi ti wà okay, mo ti ń take care ara mi. In fact, mo like film tí mo ń wò gan.
Oh, no, no, no. Ṣọ́mọ yóò gbọ́ tèmi ni. Dá mi pé.
Ẹ káàbọ̀.
Báwo ni kúlé? Jókòó, jókòó, jókòó tiẹ̀.
Thank you, ma.
Ẹ wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fọkùnrin. Báwo ló ṣe máa dá fi ọkọ ẹ̀ nìkan lẹ̀ níbà tí wọ́n máa wà nínú ilé?
Ìgbà tẹ́mi ti serve ẹ̀, kò dẹ̀ sí nǹkan tí fẹ́ máa ṣe ń pálọ̀, èmi dẹ̀ ti wọlé lọ.
Kó dá jókòó kó máa wọ̀. Ẹ a ní ìṣe mi. Ó mọ̀ pé kò sí boyfriend ló pọ̀ lóde, kò sọ́kọ púpọ̀ lóde mọ́. Nǹkan táwọn èèyàn tó ń fowó wá, àwẹ̀ àtàdúrà ló fi ń wá, oríṣiríṣi àjò wọn fi ń wá. Ọlọ́run wá pèsè ẹ̀ fún wọn, ìwọ wá ń ṣe anyhow. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Wàá jókòó tọkọ ẹ̀ ń sìn, wàá ṣàlejò ẹ̀, wàá keep company. Come on, go and sit down next to you. Ṣe sẹ́gbẹ́ nǹkan ẹ̀.
Èmi dẹ̀ wà okay.
Mo mọ̀ pé wà ókè, má dá lóhùn jàre. Má dá lóhùn.
Thank you so much, ma. Ẹ kú àpọ́nlé.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ilé ni ilé ẹ̀ o.
Thank you, ma.
Má kánjú lọ, má nítorí mọ́mì ti dé nǹkan jù lọ.
Ah, of course, of course.
Ṣé ti gbọ́?
Ẹ má lọ jọ.
Ẹ okay, I'm upstairs.
Thank you. All right, ma.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Seriously, baby. So, Dámipé. Like seriously, sọ fún mi. Ṣé o mọ̀ pé nǹkan tí mọ́mì rí lónìí, ṣé o mọ̀ pé èmi náà ti máa observe ẹ̀ tipẹ́?
Kí ni?
Mo máa wá kí ẹ ń bí, ọkọ̀ máa fi mí lẹ̀, ó máa wọnú ilé lọ. Even tá a bá jọ jáde, fóònù ló máa máa tẹ̀. Why are you doing that? Ṣé ká sọ pé o like mi ni?
Mo like ẹ náà.
Why? Ṣé o mọ̀ pé ọkọ ẹni mo jẹ́ ni?
Point of correction. O ò tí ì fẹ́ mi sílé o, dé kó máa fi ring sí mi lọ́wọ́.
Come on, but I'm your husband to be.
Jọ, ó dìgbà tó bá fẹ́ mi sílé, tájọ ṣègbéyàwó, tá à ń gbébi lọ́kọ láya, kí n tó mọ̀ pọkọ mi ló jẹ́.
But ibì kan náà ṣáà láti máa bẹ̀rẹ̀. Tá a ṣe máa bẹ̀rẹ̀ léléyìí náà. Do you miss me?
Mi ì miss ẹ o, má fọwọ́ kàn mí.
It's a lie. I can.
Má fọwọ́ kàn mí.
No, I can see it.
Dá mi pé. Mọ́mí ẹ̀dá.
Daddy, ẹ ṣọ́ra yín nínú ilé yìí. Ẹ dẹ̀ béèrè mummy lọ́wọ́ mi. Ṣé ti mi ṣọ́ mummy ni? Rubbish.
Ó gàlagà ju àràmàdà mo rí rí mo lórí olóko látẹ.
Daddy, ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá.
Dá mi pé, dá mi pé, dá mi pé o.
Daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ kí lọ bá sọ̀rọ̀. Daddy, ẹ jọ̀ọ́. Dá mi pé.
Èmi mo ti sọ fún yín tèmi èmi mo ti sọ fún yín. Má bínú mi. De ọ̀rẹ́ mi, mi ṣáà láì kéèyàn máa ṣe àyọnu sọ sí ọ̀rọ̀ ní family, family ò ní family. Ẹ́ bó ṣe ń ṣe ń lè wà, èèwọ̀ bòmí ni. And besides, mi láì kéèyàn ṣáà máa ṣàyọnu sọ.
Èmi mò ń ṣàyọnu sọ yẹn o. Wo, tá bá ń bára wa rìn, tá bá bára wa sọ òótọ́ ọ̀rọ̀.
Àìpọ̀ rẹ̀ tí ò dá ni mí. Ó bó ṣe bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Kò dáa. Mi ń ṣe bẹ́ẹ̀ sáwọn parents mi. Dá mi pé kò dáhùn láti change. Change jọ.
Ọ̀rẹ́ mi, kí n change àbí?
Change.
Kò sí problem. Ṣe báyìí change náà la wà.
Mo ṣe ọ̀rẹ́ mi.
Advice ló dẹ̀ fún mi, máa change.
Mo ṣe try change. Inú mi gan máa dùn tó bá lè change. Jọ ọ̀rẹ́ mi.
Mo ṣáà ti sìn.
Really? Yes. Okay. Adé máa pè ẹ́.
Bólúdé o, Bólúdé o, Bólúdé ọmọ dá mi pé àṣàbí tàti wèrè tìkúté ilé o, aṣọ ìfaradà tí gàjà bí amọkàn nígbẹ́kọ̀ ọmọ ẹ̀ kó má tàti wèrè tètè báyìí ní ti kọ́ Agége o. Gbogbo bí mo bá ṣe ń bẹ ẹ sọ báyìí, ẹ kó o máa jẹ́ mi ni o, kó o máa gbọ́ gbogbo ìpè mi o. Ẹ mo fi ṣìgìdì ìpòrí ẹ lónìí, gbogbo eré apá ọ̀tún tapá òsì tẹ̀yìn tààrí tiwájú kó máa wá bá èmi Olúsọjí o, kó wá máa bá èmi Olúsọjí ọmọ ọlọ́gbẹ́ ńlá o, kó wá máa bá èmi Olúsọjí ọmọ ọlọ́gbẹ́ ńlá o. Ọjọ́ tí dàdàǹbìrì bá ti fara gbági báyìí, ọjọ́ náà là á fẹ́ kó gbogbo àìsíkì tó wà lára ẹ pátápátá kó kúrò lára ẹ lónìí, kó máa bọ̀ lọ́dọ̀ mi.
Ní wúwo kálára má lè gbé o. Ara ò ní wúwo kálára má lè gbé o. Tẹ́nitẹ́ni tẹ́kísà ń ta tán, ó jọ bí òwe. Tẹ́nitẹ́ni tẹ́kísà ń ta tán, ó jọ bí òwe.
Ọmọ mi dà? Bólúdé! Níbo ni Bólúdé wà? Bólúdé! Bólúdé! Ọmọ mi dà?
So nígbà tí ọ̀rọ̀ rí bó ṣe rí, kí ló wá fipá fẹ́ ṣe fún ẹ báyìí?
Wò ó Jọkẹ́, kò sí nǹkan tẹ́yin méjèèjì lè ṣe fún mi ju wípé mo fẹ́ wọ́n máa gbé lọ́dọ̀ yín.
Dámi pé ṣé wọ́n lé ẹ lé ni?
Bet ṣé wọ́n lé ẹ̀yin méjèèjì náà lé ni? Tó fi di pé ẹ dàgbà lé tẹ́yin méjèèjì fi ń dágbé.
Irọ́ o, look, o ò lè fi tiwa wé. O ò lè fi tiwa wé. Ilé tá à ń gbé ìyá parent wa mọ̀ sí. Beside student ni wa. Ìwọ ti graduate, o ti bímọ. Àwọn èrò tó ń kó káàkiri lọ́ọ̀kọ́ ilé ẹ̀kọ́ plan láti máa kó lọ kì í ṣọ̀dọ̀ àwa ọ̀rẹ́ ẹ̀. Try láti understand.
Èmi ò ṣáà rí sí gbogbo ilé tẹ́yin méjèèjì ń sọ yìí. Ṣé ẹ máa gbà mí sílé àbẹ́ ẹ̀ gbà mí sílé? Ká láti ṣe mí kó má ti ṣe ara ẹ̀.
Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ni òye. Kò ṣe má jẹ, kò ṣe má jẹ. Odò ọba kò má ṣe torí nǹkan kan.
Kí la máa ṣe sọ̀rọ̀ dá mi pé báyìí sí?
Lábẹ́
Pẹ̀lú gbogbo nǹkan tí Dámi pé sọ fún wa pé ó ń ṣẹlẹ̀ nínú ilé àwọn báyìí báyìí báyìí, wọ́n á lè gbá sílé.
Ah, ní sùúrù. Ṣùgbọ́n pé tá a bá gbà ń sìn, ó tún máa lọ síbòmí. Wọ́n dẹ̀ máa wá káàkiri nínú ilé wọn ni.
Kí ló fipá máa ṣe báyìí? Kí la máa ṣe báyìí?
Ìwọ náà tẹ̀ máa kọ́ wa mọ́. Ní sùúrù. Mọ́mí ẹ̀ náà ló pè mí, mọ́mí dá mi pé ló ń pè mí yìí.
Pick it up, pick it.
Hello ma.
Hello.
Mọ́mí ẹ̀ káàsán ma.
Wo ọ̀rẹ́ ẹ̀ ni mò ń wá, ó ti kúrò ní látàárọ̀, kó tó dá kúrò ní ó gbọ́ ọmọ owó ẹ̀dá ní, ó tún gbé owó.
Ha! Ó gbé owó. Ó gbowó o. Ojú ẹlẹ́dàá yín tó. Ọ̀rọ̀ ẹ̀ náà lèmi àti ìkejì mi tá à ń sọ lọ́wọ́. Ibi báyìí ló wà, ibi báyìí ló wà àwọn àti ọmọ ẹ̀.
Ó wà lọ́dọ̀ ẹ̀.
Mọ́mí ṣe mọ nǹkan tó máa ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin ẹ máa bọ̀ bẹ́ẹ̀, máa bọ̀ bẹ́ẹ̀ yẹn. A máa dá dúró síbí báyìí dé yìí. Ṣé ti gbọ́ mà?
Wo ó ṣe ọmọ dáadáa, wo ṣàbà mi dè mọ́lẹ̀, má jọ lọ síbi kọ́kọ́ o, má jọ gbọ́ ọmọ ẹ lọ síbi kọ́kọ́ o. Wo mò ń bọ̀, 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 ṣàbà mi dè mọ́lẹ̀.
Ẹ má wọrí, ẹ̀yin ṣáà máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wá mú bíbá yìí wọn àtọmọ ẹ̀.
O ṣé ọmọ dáadáa, o ṣé, mo dúpẹ́ o, o ṣé o. Ok, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Má jẹ́ kó pé gbogbo.
Yes ma, ẹ má worry ma, okay ma, okay ma. Dá mi pé gbé owó.
Dá mi pé gbé owó.
Ó gbé owó o.
Ó gbowó.
Ó gbé owó ní o.
Wo ọ̀rẹ́ mi, ó ti dà báyìí. Sórí anything tó bá ti ní ṣe pẹ̀lú owó, olè, mi ìnáwó sí anything tó bá jọmọ́ bí nǹkan bẹ́yẹn.
Ọwọ́ mi náà rèé.
Wo kó máa lọ, jẹ́ kó máa lọ.
Ọwọ́ mi náà rèé. Mọ́mì ẹ̀ ń bọ̀, mọ́mì ẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, ọmọ wa mú.
Better owó.
Jẹ́ ká dàgbà, owó ni ó gbówó o.
Dá mi pé.
So, ah ah. Eh?
Dá mi pé.
Kò sí bí, kò sí bí, check yàrá.
Dá mi pé. Kó máa sínú yàrá.
Kí ló ń ṣẹlẹ̀? Hey, hey. Àbọ̀gbọ́n nǹkan tá à ń sọ ni.
Báwo ló ṣe fẹ́ gbọ́?
Kó má jẹ́ pé ó ti gbọ́ tó sá lọ o.
Ìjọ jẹ́ bẹ́ẹ̀. Dá mi pé. Dá mi. Dá mi pé.
Mò ń béèrè lọ́wọ́ ẹ pé mo ní dá mi pé gbé ọmọ mi lọ, ó dáhùn. Ẹ́ pẹpẹ sí oyin ẹ, ó lọ ilé ọ̀rẹ́ ẹ kan, ó gbọ́mọ ẹ lọ ilé ọ̀rẹ́, ó kò tún sí ilé ọ̀rẹ́ yẹn mọ́, ó ti sá lọ. Ó jọ, you look, sense wo ni ẹ make? What sense does that make to you? Ẹ ọpọlọ wo ló mú dání? Tell me, kí ló fi jọra wọn? Kí ló fi jọra wọn ọ̀rọ̀ tó ń sọ yẹn? Why are you consistently inconsistent?
Bọ́dá dìdà mi pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ yóò yé mi o. Mo ṣàlàyé fún yín wípé bẹ́ẹ̀ mi náà ṣe wà nílé ni mo rí pé dá mi pé ò wálé.
Kí ni òye ẹ bẹ́ẹ̀?
Mo wọ yàrá, mo ní kó tó kó gbogbo aṣọ ọmọ. Mo pe fóònù ọmọ títí títí, fóònù ẹ̀ sọ switch off. Ẹ jọ, kí lẹ fẹ́ kí n tún ṣe sórí ọ̀rọ̀ nítorí Ọlọ́run?
Kí ni mo fẹ́ kó ṣe? Ìwọ kọ́ ló ná ọmọ, ìwọ kọ́ ló ná ọmọ tí gbogbo ẹ̀ fi di rọ̀dọ̀rọ̀dọ̀ báyìí ni. Ṣé mo fẹ́ gba ilé lọ́wọ́ ni?
So ṣé yín mọ̀ nǹkan tí dá mi pé ṣe fún mi kí tó máa discipline ẹ̀? Ṣé mo discipline ọmọ ni?
Do I have to?
Ibo lẹ́yìn wá, ṣé yín wà lé ni?
Ṣé mo láti mọ nǹkan tó ṣe ni? Ṣé ọmọ ẹni máa ń burú títí ká gbé fẹ́ kún pàjẹ́ ni? Tell me. Ẹ ṣojú ẹyọ kan ṣoṣo bí ẹ lọ ni? Look, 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 look. Wo bí tó bá jẹ́ pé o bí ọmọ mi síta, sọ fún mi ò, jẹ́ kí mi mọ̀ o, jẹ́ kí n mọ̀. Because I need to see my daughter. I need to see my granddaughter. Ibi tó bá gbé sí, ibi tó bá jọ gbé sí, I need to see her. Or else. Ó ní láìka rẹ̀.
Ẹ bàbá tí kò ní bá ní ẹ fẹ́ lọ́mọ, ẹ fẹ́ lọ́mọ, kí lọ́mọ wọn wá. Ṣé bá jọ bí ni? Ṣé bá jọ bí ni? Tẹ́ bá gbé wọ́n ní gbogbo náà, ẹ gbé gbogbo náà fún yẹn jọ torí Ọlọ́run. Kí ló dé? Ah, náà tá jọ bí? Ṣé kí mi náà wá kú torí ọmọ ni? Ṣé bá jọ bí ni? Ẹ má pa mí torí ọmọ náà. Kí ló dé wọ́n bímọ ni mo bímọ ni? Ṣé bá jọ bí ni? Ẹ̀yin náà wá lọ.
Hello? Ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ mí o. Ó yẹ ṣẹ̀ fẹ́ mọ̀ mí ni. Má jẹ́ kí n rí ọmọ yẹn. You will see my other side. I will unleash the beast in me. I will let you know that person you refer to as your husband. Má jẹ́ kó mọ̀.
Ẹ ọ lè ṣe kọ́kọ́ fún mi jàre, ní àwọn máa halẹ̀ mọ́ mi, á máa halẹ̀ mọ́ mi. Ṣé kìí ṣe mi àti ìlàjọ bí ọmọ ni?
Sister mi, sister mi, ah, ọkọ yìí lè pariwo mọ́ bẹ́ẹ̀ yẹn. Kí ló dé? Máa ní sùúrù, ẹ ní sùúrù.
Irú sùúrù ló fẹ́ kí tún ní? Ibo ni wọ́n wà? Ṣé ò gbọ́ nǹkan tó sọ ni? Ṣọ́ fi mí wáyàwó nílé mi? Ṣọ́ fi mí wáyàwó nílé? Kì í ṣe pàjọ bímọ iná ni? Àbí mi tíráì lórí ọmọ yìí ni?
Ẹ jọ bí ni òkun ò lè máa wó ruru kẹ́ ìwà ruru. Àwọn bínú, ẹ̀yin náà bínú. Báwo lè ṣe fẹ́ wá solution sí nǹkan tó wà nílẹ̀? Ẹ ní sùúrù kẹ́ lè wá solution sí nǹkan tó wà nílẹ̀ náà.
Ó dà tí bá máa solution àbúrò tiwọn náà ni wọ́n náà bá wá solution tí kẹ́ bá wá rí. Àbúrò ẹni náà wá rí. Ó ní wá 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 wá, kí ló ti fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe? Ṣé kí n kú torí mo bímọ ni? Wọ́n lè dáadáa mi, ṣé bá jọ bí mi?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
Ó lè wà dáadáa mi torí mo jóbìnrin nítorí mi kì í sọ̀rọ̀.
ẹ ṣáà ní sùúrù. Ká wá solution sí ètò wà nílẹ̀.
Kí ọkọ má fi mí pa o. Àjọ bí mi, màá jẹ́ kọ́ kàn á pa mí.
Ẹ máa ní sùúrù ṣá, ẹ máa ní sùúrù o.
Ìyá ni nìyá ni o. Ara ò ní wúwo kálára má lè gbé o. Ara ò ní wúwo kálára má lè gbé o. Tẹ́nitẹ́ni tẹ́kísà ń ta tán, ó jọ bí òwe. Tẹ́nitẹ́ni tẹ́kísà ń ta tán, ó jọ bí.
Dami, ibi ló wà. Báwo ló ṣe wọlé? Ibo ló gbà wọlé? Báwo gọgọgọgọ ló ṣe débì?
Wò àǹtí mi. Ẹ fi bí mo ṣe wọlé sílẹ̀ torí Bólúdé ni mo ṣe wá.
Dami, Dami, nítorí Ọlọ́run, kí ló máa ń ṣe ẹ́? Kí ló máa ń ṣe é nítorí Ọlọ́run? Ó fi ìyá àti bàbá ẹ̀, ó fi wọ́n sílẹ̀ sínú ìdààmú bẹ̀ yẹn. Ṣé o máa dúró àwọn èèyàn tó wà nulẹ̀ yín? Ó wá gbọ́mọ wá ká mi mọ́lé, ó sọ pé nulẹ̀ ibi nítorí Bólúdé ló ṣe wá. Kí ló ṣẹlẹ̀? Kí nìkan tó ṣẹlẹ̀ tó lè bá ìyá àti bàbá ẹ̀ sọ tó ń gbọ́mọ bọ̀ nú bí? Kí nìkan tó ṣẹlẹ̀?
Wò àǹtí mi, torí Bólúdé ni bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ wò, mo fẹ́ kẹ́ bá mi tọ́jú Bólúdé.
Mi ì fẹ́ kí anybody, mi ì fẹ́ kí mọ́mì àbí daddy kọ́ ní access sí rárá rárá.
Nísòro ọ̀rọ̀ ó dẹ̀ pọ̀ rẹ̀ òye mi. Torí Bólúdé ni kí n bẹ take care anybody má mọ worry about ẹ. Dami, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé bọ́lọ́rọ̀ lèmi àti ẹ? Tó bá ní nǹkan tó dé ò ṣe ṣàlàyé ẹ̀ fún mi, can't you confide in me? Èyí tó ń ṣe yìí ò dáa. Ẹ wá ní o fẹ́ wá gbé Bólú fún mi kí n bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ k'anybody má mọ ibi tó wà. Ah, nǹkan tó fẹ́ fún mi yẹn ó lágbára, ó lágbára. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi.
Àǹtí mi, ẹ̀yin ẹ fi nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ wo àǹtí mi, nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe nìyẹn. Mi ì fẹ́ kí daddy àbí mọ́mì or anybody kí wọ́n ní access sí ọmọ yìí. Tó bá jẹ́ ti owó, owó wà, ẹ ní problem. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ lè ṣe, màá máa lọ síbi tí anybody tí wọ́n ní mọ̀ bí ta wà o.
Betty, àtìgbà tí Dámi pé ti wọnú ilé yìí, ṣé ló kọ́ ń sunkún tó ń sunkún tó ń sunkún.
Ń sunkún.
Ó tirẹ̀ mọ́nú yàrá, mo bẹ̀rẹ̀ sí ní pè, ọmọ owó ẹ̀dá, ọmọ owó ẹ̀dá, ọmọ yóò máa dá mi lóhùn.
Sista mi, ṣé kìí ṣe pé ó ní nǹkan tí ẹ ṣe fọmọ yìí tó ń dùn lọ́kàn tí ò lè bá ẹnikẹ́ni sọ tó fi ń ké?
Betty, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Kí ni mo fẹ́ ṣe fún Dámi pé mi ṣe nǹkan kan fún un? Wo ọmọ owó ẹ̀ tí ẹ ní wàhálà tèmi báyìí o.
Ah, ọmọ.
Dáàdi ò gbọ́dọ̀ wọnú ilé kó má bọ̀ ọmọ yẹn nínú ilé yìí o. Ó mọ̀ pé gbogbo ìjọ̀gbọ̀n ló máa fà fẹ́mi àti ẹ o.
Níbo ló ló ń gbé sí?
Mi mọ̀ bí tó gbọ́mọ lọ o. Èmi ò mọ̀ bí tó gbọ́mọ lọ. Mo dẹ̀ ń bí kò dá mi lóhùn o. Ó ní kò sí nǹkan tó kọ́ anybody pẹ̀lú ọmọ òun ni. Kẹ́nibody má dá sọ́rọ̀ òun àtọmọ òun.
Ẹ sista mi, ṣé mo pé èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ yìí gangan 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 yín ló wà? Èmi àtọmọ yìí sọ̀rọ̀ níjẹta, ó dẹ̀ bá mi sọ̀rọ̀ at length. Ó lẹ́ẹ̀kì í dá sí òun, lẹ́ẹ̀kì í ṣe sí òun bí ìyá. Ẹ̀yin àtọkọ yín ṣáá ni ní gbogbo ìgbà láì ṣe ròbó.
Betty, ṣé wọn ló dé believe gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn? You know, you tell me, kí ni Dámi pé fẹ́ àtọmọ wẹ̀ tèmi àti bàbá ẹ̀ ta kì í ṣe fún? Everything tó bá béèrè la máa fún, kó tó béèrè á ti fún, kó má béèrè gan á ti fún.
Ọmọ yìí kẹrẹ obìnrin ni. Ẹ ní láti máa fìfẹ́ hàn sí kẹ́ máa remind ẹ̀ time to time pé ẹ nífẹ̀ẹ́ sódà kò ní go astray. Nǹkan tó bá yẹ kó bá yín sọ kò ní lè bára àta sọ.
Àbúrò mi, ṣó o fi pé ẹnikẹ́ni ti wọnú ọmọ yìí báyìí? Ṣé kí n mú ọmọ yìí lọ fún deliverance? Ok, ṣé o bó bá yẹ jẹ́ wọ́n tún máa pè máa jẹ́ kó gbọ́ ọ, ṣùgbọ́n ṣé àbúrò mi, ṣé o kò gbogbo gbà mí o, ó dàbọ̀ dẹ̀.
Màá ti kọ́ tí ìlú ọmọ ṣàánú mi báyìí. Tí mi ti jẹ̀bi báyìí, àbí kí n sọ fún wọn pé nǹkan tó ń wá ọ̀dọ̀ mi ló wà ní. Ọba ni wọ́n ní níṣẹ́ ẹrú, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba rèé kò ṣe é kọlù. Èyí ó mà jẹ́ ìṣòro ṣe báyìí. Òun dẹ̀ ló ní pé kí n má jẹ́ kẹ́nikẹ́ni mọ̀ wípé ọ̀dọ̀ mi lọmọ wà báyìí. Kí wàá ní kí n ṣe gangan gangan gangan?
Who is it?
Kò sówó lé yìí, kò sówó lé, wrong information náà fún yín. Kò sówó lé.
Gbọ́dọ̀kẹ́.
Mi ò ní owó kankan ní gbogbo inú ilé ìbòjú tó yìí.
Dákẹ́ ẹnu ẹjọ́, a béèrè owó lọ́wọ́ ẹ̀ ni. Ókè bó ṣe rí wájú oníbàárà.
Kí wọ́n lè fẹ́?
Òkè o fẹ́ mọ̀ nǹkan tá a fẹ́. Má bọ̀ rí.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo ti dáràn.
Please don't get near me. Please, má súnmọ́ mi o. Má súnmọ́, má rí other side mi o. O gbọ́ mi? Ntí o ò rí rí láyé ẹ, máa fi hàn ẹ́. Má súnmọ́ mi rárá. O gbọ́ mi? I've told you many times, go and get me my granddaughter. Lọ bá mi wá ọmọ mi wá ibi tó bá gbé sí. Lọ bá mi wá nǹkan mi. That's what I've just said. And I'm giving you just 7 hours now. Mo ń fún ẹ ní wákàtí 7 or else. Oh my God. Ntí ojú ẹ̀ máa rí, wàá sọ wípé kí ló tó yìí.
Kí ló kọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ ọmọ? Ṣé bí ìyá ọmọ ló gbọ́ ọmọ kúrò ní ìyá ọmọ náà ló dúró sí bíbá? Why don't you ask her? Face her and ask her why me? Kí ló dé, kí ni tèmi pẹ̀lú ọ̀rọ̀ ọmọ? Ṣé ọmọ àrùn kan ṣé bèbí ni?
Ṣé mi ló ń pariwo mọ́? Ẹ́ òun sọ fún mi pé orí mi ò pé kọ́ ni? Òun sọ fún mi pé mi ò mọ ohun tí mò ń ṣe kọ́? Mo ní òun sọ fún mi pé mo fọ́jú àbí?
Ẹ́ẹ̀ mi sọ pé fọ́jú o. Tó bá dẹ̀ ní pé fọ́jú fọ́jú nìyẹn. Tó bá ní pé orí òkú orí òpè nìyẹn. Mi ì rẹ̀ sọ bẹ́ẹ̀. Ìwọ fúnra ẹ̀ ló fẹ́ nu ara ẹ̀ sọ bẹ́ẹ̀.
I see. Lẹ́nu ẹ sí mi. Mo ní lẹ́nu ẹ sí mi.
Kí ni mo sọ?
Ó pè mí láfọ́jú.
Mi ìpè láfọ́jú, wọ̀ ló pè rẹ̀ láfọ́jú.
Wọ́n tọ́jú ẹ̀ rí ni.
I'm alright.
Ó yọnu ni. Nǹkan wà lára ẹ ni.
Lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Yeah.
Lórí ọ̀rọ̀ ọmọ yìí. Kí ni bí ní ṣe mọ ọkẹ́ sọ́ni mi pé? Kí ni bí ní ṣe mọ ọkẹ́ sọ́ni mi pé? Ṣé tó ní mo tẹ̀ bá wọ ìmì kì í sọ̀rọ̀? Ẹ̀ náà ọmọ mi. Ẹ̀ tó lè fẹ́ yẹ tó bá ṣe ní
Ṣọba nà mí. Ṣọba nà mí ni. Ṣọba nà mí ni.
Kí ni mo ṣe lórí ọ̀rọ̀ ìtúrí ọ̀rọ̀?
Are you alright?
Kí ni mo ṣe?
Kí ló ń ṣe?
Ọlọ́mọ mú àpáta ọ̀rọ̀ ọlọ́mọ àpáta ọ̀rọ̀ ọlọ́mọ.
Kí ló ń ṣe lọ?
Dúró, ó láyà gan o, ó láyà gan o. Ní ohun tí wọ́n fúnra rẹ̀ mọ ohun tí ọmọ yìí ń fojú àwọn òbí rí lọ́wọ́lọ́wọ́, tó wá jẹ́ pé irú ọmọ yẹn ló wá lọ pa sọ́dọ̀. Ẹ ok, dúró, mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀ sọ́mọ gan?
Àwọn tó wọlé wá gbé, mi ò rí wọn rí, mi ò dá wọn mọ̀. Mi àdúgbò wa dẹ̀ safe. Ká ní mo mọ̀ pé àdúgbò wa ò safe ní mi nígbà ọmọ yẹn sọ́dọ̀ in the first place. But mi ò tiẹ̀ ní clue ibi tí mo lè wá ọmọ yẹn sí. Reason tí mo fi wá bá yín nìyẹn pé tẹ bá lè tẹ̀lé mi dé ọ̀dọ̀ sister mi àtọkọ wọn, wọ́n máa lè tètè mọ nǹkan tá a máa ṣe sí kí ó tó di pé ọjọ́ lọ ní sà.
Honestly, nǹkan tó ṣe kù díẹ̀ káàtó. Ah, ó kù díẹ̀ káàtó. Honestly, tí n bá ní mo mọ ohun tí mo lè ṣe lórí ọ̀rọ̀ yìí, irọ́ ni mo pa. Kò yé mi. Mi ò mọ ohun tí mo lè ṣe. Honestly, ó tojú sú mi.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Mo ti dáhùn, mi ìfẹ́ mọ bí mo ṣe fẹ́ ṣàlàyé.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà.
Kí ló dé?
Mo ti dáràn, mo ti jẹ gbèsè. Mo ti jẹ gbèsè, mo ti jẹ gbèsè, mo ti jẹ gbèsè.
Sọ̀rọ̀ jáde, ó dẹ̀ káyà mi sókè.
Ṣe rí níbi tí ọ̀rọ̀ dúró dé, ọ̀rọ̀ oníwòwò ká wá fọ̀bẹ̀ bù ọ́, ẹnu iná la máa fi sọ. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà o, sùúrù lẹ máa ṣe o. Ọmọ Dámipé tí ẹ̀ ń wá, ọ̀dọ̀ Bẹ́tì ló wà.
Ló ní má sọ fún yín. Ló ní má sọ fún yín.
Bẹ́tì. Ń gbọ́. Bólúdé tí èmi àti ẹ tá à ń fojoojúmọ́ wá, tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ every day, ọdún ẹni wà.
Ló ní má sọ. Ló ní má sọ.
Ń gbọ́.
Ẹ ti mọ̀, ẹ dẹ̀ ti mọ̀ náà nìyẹn. Àǹtí mi, ṣé nítorí ọkùnrin Gbádébọ̀ ti mọ̀ lẹ́ṣẹ̀ wá ń sunkún? Kò lè tó yẹn náà.
Kí ni?
Ọ̀rọ̀ ọmọ yẹn gangan gangan gangan, òun ló gbé mi débi.
Sọ̀rọ̀!
Ọmọ tá à ń sọ yìí, àwọn gbọ́mọgbọ́mọ lọ sílẹ̀, wọ́n ti jí ọmọ gbé.
Yéè! Ẹ́! Àwọn gbọ́mọgbọ́mọ ṣe kí ni? Wọ́n gbé ọmọ mi. Àǹtí mi, nígbà tí ẹ ṣí èrè. Nígbà tá yóò ṣe yín. Ooo! Ẹ̀yin àti mọ́mì, ẹ ti pàdé àpòpọ̀.
Rárá o.
Ẹ wá heart film fún mi àbí? Wọ́n kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ o.
Mo fún ẹ̀yin méjèèjì ní ọjọ́ 2. Tí ẹ bá wá ọmọ mi fún mi, tí ẹ bá wá Bọ́lúdé fún mi, gbogbo nǹkan tá à ń bò, gbogbo ẹ̀ ni mo ready láti tú síta. Ṣẹlẹ̀ ṣí èrè ni.
Bẹ́ẹ̀ni, kílẹ̀ bò? Kílẹ̀ jọ sí?
Kò mọ̀ nǹkan tó sọ ni o.
Ó ní ẹjọ́ sí nǹkan.
Àjọjọ ṣe kọ́kọ́. Ọ̀rọ̀ ọmọ yìí náà.
O máa ní sùúrù fọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Sá.
Because èmi ò mọ àṣírí tí a bá dẹ̀ fẹ́ má ṣírí, a gbọ́dọ̀ ní sùúrù.
Ó dà, mo ti jókòó sí. Kílẹ̀ bò?
Ṣé wọ́n pẹ̀lú ẹ̀bùn kankan?
Kílẹ̀ bò? Bẹ́ẹ̀tì.
Ọ̀rọ̀ ọmọ yẹn gángan gángan, àjọ ṣe kọ́kọ́.
Bẹ́ẹ̀tì. Kílẹ̀ jọ sè?
Kò sí,
Kílẹ̀ jọ sè?
Ẹ sọ fún wọn kò sí o.
You see, ṣẹ́ni tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, a gbọ́dọ̀ ṣe sùúrù.
Bẹ́ẹ̀ni.
Sùúrù ni o.
Bẹ́ẹ̀ni.
Sùúrù ni o.
Bẹ́ẹ̀ni.
Sùúrù ni o.
Bẹ́ẹ̀ni, torí sùúrù náà mo ṣe jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ọmọ yẹn ló sọ àjọṣe kan fẹ́ bá mi sọ̀rọ̀.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín. Yeah. Tell her. Ẹ sọ fún pé kó gbé ọmọ mi jáde níbi tó bá gbé sí, ibi tó bá wà ní kó gbé jáde. Ẹ gbọ́dọ̀ filẹ̀ o, ẹ gbọ́dọ̀ filẹ̀ until tó bá ṣe yẹn. Ṣẹ́rí tí yóò bá dẹ̀ gbé ọmọ yẹn padà ní tí mo máa fi ojú ẹ̀ rí, I regret ọjọ́ tán bí. Okay. All right. All right. Mo ti gbọ́. Ẹ ṣé. Ẹ ṣé. Thank you. Thanks. Yeah. Kọ́ máa gbọ́ ọmọ mi o, kọ́ ló bá mi gbé ọmọ mi wá, kọ́ gbé ọmọ mi fún mi.
Kò ń ṣe ọmọ yín, ọmọ mi ni.
Wọ́n ti lọ kó pẹ́ sọ̀rọ̀ jáde.
Okay. Kó yá gbé ẹnu ẹ̀ dákẹ́. Gbé ẹnu ẹ̀ dákẹ́, òkè lóní kó gbẹnu sọ̀ fún. Ẹ́ look, ṣọ́ aláìgan kì í má fi ìkanra burúkú mú ẹ. Má kọ́ra mọ́ inú àbàjẹ́. Àbí torí pé mo dákẹ́ látànà, torí pé mi ò mọ nǹkan tó yẹ kí n ṣe ni, torí pé mi ò sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Look, tell your younger sister, I repeat, bá àbúrò ẹ̀ sọ̀rọ̀, ibi tó bá gbé ọmọ mi sí kó dá ọmọ mi padà, or else má bà nǹkan jẹ́.
Ọ̀rọ̀ tó bá jojú lọ, ẹnu la fi wò.
Ẹ wo gbogbo eléyìí tẹ̀ ń ṣe yẹn kò bá mi o. Òótọ́ ni daddy ń sọ. Mo fún ẹ̀yin àti àbúrò yín ní 2 days.
Ní fìlà o.
2 days, I repeat. Tí ẹ bá wá ọmọ mi jáde, ẹ máa regret ẹ.
Ọba rán ni níṣẹ́, odò ọba kú. Iṣẹ́ ọba ni ọ̀hẹ́. Kò ṣe má jẹ, kò ṣe má jẹ. Odò ọba kò má ṣe kó sí. Nǹkan kan lábẹ́ ọ̀run o. Ó gàlagà ju àràmàdà mo rí rí mo lórí ológbò látẹ.
Dámi pé.
Dá mi pé, dá mi pé, dá mi pé o.
Dámi pé. Dámi pé. Dámi pé, ó yá gbà gbà kókó pa mí, pa mí. Kí ni èmi àti bàbá ẹ̀ ṣe fún ẹ nínú lẹ́yìn? Kí ló dé ṣe gbogbo la ṣe tó kọ̀ tó ṣàní tipátipátipátipá àfi kó fi láyé sú wa kókó gba ọmọ ẹ̀ kó pa mí, pa mí.
Kí n gbá ọbẹ̀ kí n pa yín.
Ẹ kókó pa mí. Kí ló dé? Kí ni èmi àti bàbá ẹ̀ ṣe fún ẹ nínú lẹ́yìn tó ń jẹ́ ká sí mi? Kí ló ṣe fún ẹ? What else do you want from us? Kí ló fẹ́ ká ṣe fún ẹ tá a ṣe fún ẹ? Àfọwọ́mọ̀ ẹ kò sí kótó ní ìgbà tí a fún ẹ. Ẹ láti jọ́ ta ti bí ẹ, you've not lacked anything. A fún ẹ ní everything, a tún fún ẹ ní freedom. Ẹ o refuse, o ṣàdọ̀ máa fọ́ sí ọ̀tá nílé. What else do you want? Kí ló fẹ́? Ẹ
Mummy, ẹ fẹ́ mọ nǹkan tẹ́ ṣe.
mo fẹ́ mọ̀ o, mo ní láti mọ̀.
Mummy, ẹ bà ayé mi jẹ́ and I will never forgive you.
Ẹ gbà mí, kálí pé èmi bá yín ẹ jẹ́ ọkọ mi lọ́nà wo? Gbogbo nǹkan tó fẹ́ ká ṣe fún ẹ pátápátá lèmi àti bàbá ẹ̀ ń ṣe fún ẹ. Dàmí pé ọ̀nà wo ni mo gbà bá yé ẹ jẹ́? Tell me.
Okay, mummy, ẹ fẹ́ mọ nǹkan tẹ́ ṣe.
Mo fẹ́ mọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ fi gbogbo ègún Bíbélì kẹ́ ẹ fi búra fún mi wípé ẹ̀yin àti daddy ẹ fi ọmọ mi Bólúdé ṣe oògùn owó.
Ẹ́
Àti wípé ẹ mọ̀ nípa bí àwọn kidnappers bó ṣe wá gba ọmọ lọ́wọ́ àǹtí Betty.
Dá mi pé ṣé nítorí èrò ọkọ yìí ló ṣe feel pé mi àti bàbá ẹ̀ I deserve respect? Well, let me tell you something. Wo àgbà tiwa ti kún kí òjò tó rọ̀, àbí ẹ sínú ọlá, àbí ẹ sínú owó ni. Kí la fẹ́ fi rituals ṣe torí Ọlọ́run ọmọ yìí?
Kò matter, ẹ lè fi renew owó yín.
Ó dà, ó dà, ó dà. Wọ́n tó bá jẹ́ pé lóòótọ́ èmi àti bàbá ẹ̀ a mọ̀ nípa ọ̀rọ̀ kidnapping ni o, àbí àfọmọ́ ẹ̀ ṣe kọ́kọ́ tẹ́lẹ̀ ògùn owó, gbogbo ègún tó wà nínú Báìbù pátápátá kó jẹ́ tiwa. Ọkọ mi, mo ṣàlẹ̀ ti búra fún ẹ báyìí, ṣó ti tán?
Kò tí ì tán o, ìyẹn nìkan kọ́.
Kí ló tún kù?
Lóòótọ́ lẹ fún mi ní freedom. Freedom tẹ fún mi ló bà ayé mi jẹ́. Òun ló fún mi ní egbò ọkàn tí ò lè tán láéláé.
Egbò ọkàn, egbò ọkàn lọ́nà wo? Dá mi pé egbò ọkàn bí báwo? Dá mi lóhùn ọkàn mi, egbò ọkàn bí báwo?
Ẹ fẹ́ mọ̀.
Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀, jọ sọ fún mi.
Ah, baby.
Yes, darling.
What's up there?
I'm fine.
Ah. Oh, mo mọ̀ tẹ́lẹ̀.
Mo ń mú díẹ̀.
Oh, ó ti dà tinú ìgò tán. Darling, mo ń expect kó wá bá mi ní bedroom látẹ̀kan. Ìgbà tí mi rí ẹni mo ní kí n tó wá wò ẹ́. What's going on now, baby? Tí mo bá wá sọ́dọ̀ yín, o máa fi mí lẹ̀ ní living room, o máa lọ jókòó sí bedroom yín. Tó bá wá sọ́dọ̀ tèmi, wá jókòó sí living room mi. O máa fi mí lẹ̀ ní bedroom. For how long la fẹ́ ṣe gbogbo eléyìí dáná?
Kí náà ṣe ní bedroom tá a lè ṣe níbí? Mo wà ókè ń bì náà.
Kí lọkùnrin àtobìnrin máa ń ṣe ní bedroom? Ó dẹ̀ ń béèrè pé kí ló ń ṣe ní bedroom, like a ní láti jọ sùn pọ̀, ó ní láti sùn lé mi kí n filẹ̀ kí mi náà sùn lé ẹ̀ náà. Ẹ ní láti bọ́ṣọ tó wà lára ẹ̀ kí mi náà bọ́ tọ̀dọ̀ tèmi ká kàn yí mọ́ra wa díẹ̀.
Ṣé o mọ̀ kó bẹ̀rẹ̀? Nǹkan tí mi kì í ṣe fẹ́ wá síbí nìyí o. Mo ti sọ fún ẹ. Lẹ́yìn tó bá ti gbé mi sílé gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, ìgbà ẹ la tó lè ṣe anything. Bẹ́ẹ̀ láìsí yẹn, má expect anything.
Come on. Gbogbo nǹkan tó ń sọ yẹn, nǹkan ayé àtijọ́ ni. Nǹkan ayé àtijọ́ ni gbogbo yẹn pé tó bá dọjọ́ ìgbéyàwó, ṣé yẹn la máa máa ṣe ni? Ẹ o ní láti já rẹ̀ náà, o understand ni. Century ta wà nísìnyí ó yàtọ̀ sígbà yẹn, ayé òjò apá làmọ́ náà, hip hop láyé ń jó.
Ah, wo
Màmá ní sùúrù dọjọ́ wedding, for how long ni mo fẹ́ ṣe yẹn dà? See, let me tell you something, mo ní láti jẹ́wọ́ fún ẹ. Because you are my wife, mo ní láti parọ́ fún ẹ. Mo ti lògùn jẹ̀dí kan, so mo ní láti free ara mi, like I need to log out.
log out síbo, ṣé lára mi?
Mo ní láti log out sínú ara tọ̀dọ̀ tiẹ̀ náà.
Sínú ara mi.
So understand ni baby now.
Mi understand. Wo má fọwọ́.
Try láti understand now.
Stop!
I don't like you lògùn jẹ̀dí.
Má fọwọ́.
Ṣé gbọ́?
Tó fẹ́rẹ̀ mi.
Ó lè ń sọ̀rọ̀ máa já gbogbo.
Wait. Baby. Ah, Báyọ̀ mo ṣeré ni. Mo bẹ́ẹ̀ ṣeré ni. Ah, mo ti pààyàn. Láti ọjọ́ náà ni ayé mi ti bàjẹ́. Ẹ̀yin lẹ dẹ̀ fún mi láyè kí n lọ sílé Báyọ̀ níjọ́ náà.
Àmọ́ nǹkan tó ṣàlàyé fún mi so lọ́jọ́ yẹn kì í ṣe pé Báyọ̀ rape ẹ, ó fẹ́ rape ẹ ni. Ìgbà ètò délé ṣe ló so Báyọ̀ fẹ́ rape ẹ ni, kì í ṣe wípé ó rape ẹ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà ètò délé tó sọ fún mi pé Báyọ̀ rape ẹ, mo ní kó má sọ fún èèyàn kankan torí nǹkan ìtìjú ni. Kò pé bí 2 weeks lẹ́yìn tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ la gbọ́ pé Báyọ̀ kú through motor accident. Ó máa mú oṣù yẹn jẹ tó fi lóyún. Dàbí pé ọkọ mi, ká ló fún ẹ lóyún gan-an?
Mo fẹ́ mọ ẹni tó fún mi ní oyún.
Ó fẹ́ mọ̀, jọ sọ fún mi.
Lọ́jọ́ tí mo fọ́ nǹkan mọ́ Báyọ̀ lórí nígbà tí ó fẹ́ rape mi, ẹ̀rù bà mí gidigidi.
Torí mo rò pé ó ti kú ni. Ìgbà tí mo wá délé ni mo wá mu ọtí.
Wọlé ọmọdé yìí.
Dá mi pé, dá mi pé, kí ló ṣe ẹ́, kí ló mú ẹ? What's all this? Wow. Wow. Ah. Dá mi pé. Come on, get up. Get up. Get up, get up, get up. Get up. Ah. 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 Ṣá máa bọ̀. Ọmọ màmá ṣubú. Ah. Àfọ̀gbá mi, àfọ̀gbá mi. Dá mi pé, ẹ́ kò yẹ kó ṣe fi gbogbo ilẹ̀ yìí, kò yẹ kó filẹ̀ báyìí.
Daddy, ṣé òun pé take advantage?
I should be saying all this. Position tí mo bá ẹ lánàá yẹn ò dáa. Mo dẹ̀ wí pé kò yẹ kán bá ẹ ń bẹ̀. Kí n dẹ̀ rọra mú ẹ wọ yàrá kó o wá sùn. Bí mo ṣe gbé ẹ báyìí, bẹ́ẹ̀ ló rọ̀ lù mí. Kí n dẹ̀ gbé ẹ sórí bẹ́ẹ̀dì báyìí ló gbà mí mú. Tí n bá ti ń jára mi, là á máa so mi mú pàpà kókó. Màá fẹ́ jára mi gbà, wàá tún so mọ́ mi. Ó ṣáà ń rọ̀ mọ́ mi bó ṣe ń rọ̀ mọ́ mi. Ẹlẹ́ran ara ni mí, ọkùnrin ni mí.
Torí ẹ̀ lẹ ṣe rape mi. Dédé mo kọ́ ọmọ yín ni mí.
Má sọ nǹkan kan mọ́, má sọ̀rọ̀ mọ́.
Ká má sọ mọ́. Ta ni kí wọ́n sọ fún mọ́mi pé this virgin?
Dá mi pé o ní boyfriend. Sọ fún mọ́mí ẹ̀ wípé boyfriend ẹ ni. Gbogbo bíbí ṣe wà ẹ̀gbọ́n dáa tó. Tíṣù dàkẹ́ ẹ.
Dábì pé bàbá ẹ̀ ló rèpù ẹ̀. Dábì pé Sọjí ló fún ẹ lóyún. Sọjí ló rèpù ẹ. Ayé mi bàjẹ́. Sọjí ló fún ẹ lóyún. Sọjí ló bímọ fún. Sọjí ló fún ẹ lóyún mọ́ dàrú. Sọjí ti bàjẹ́ mi jẹ́ o. Wọ́n ìwọ ọmọkùnrin abẹ́tà kò dá mi lóhùn báyìí o. Wá tó bá mi pé o ò lè sọ kó tó bá sọ láàrin everybody níbẹ̀ yẹn, sọ fún mi níbí báyìí. Ta ló ní ọmọ tó wà lọ́wọ́ dábì pé ṣé tó tọ́ ni mo kọ́ dábì pé sọ?
Ṣé o fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
O fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Èmi ni.
Olúsọjí. Sọjí. Omi ìpè òun lanu sọ fún mi wípé ìwọ ló ní ọmọ ọwọ́ dábì pé ọmọ ẹ.
Dábì pé ọmọ tí mo fi fún ẹ.
Shut up. Kí ló ń ṣe tó ń pariwo? Ọ̀dẹ̀ ló pe mí ni. Ṣé o rò pé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé o rò wípé mi ò mọ̀ wípé ọmọ tó sọ pé ó bí fún mi èmi kọ́ ló bí fún? Ẹ́ ṣé o fẹ́ ṣàlàyé fún mi ń sìn pé mi ò mọ̀ àbí? Mo mọ̀, èmi náà ń wọ ẹran ni mo mọ̀.
Irú ọ̀rọ̀ jàjìjàjì òun sọ lẹ́nu yẹn, ó fẹ́ dọ̀rọ̀ ru ẹbí, ó fẹ́ wàá bá dọ̀rọ̀, ó fẹ́ pàlùkò tó fún mi, ó fẹ́ pàmò àtàbàtàbà àtàbàtàbà kó fẹ́ wá ṣe ogun ẹ̀ fún mi sí.
Kì í ṣàtàmọ́ àtàmọ́. Èmi mú àtàmọ́ àtàmọ́. Ẹ́ look, let me tell you, sórí ọ̀rọ̀ tó wà lẹ̀ mo ti mọ̀ ń sìn kí sọ̀rọ̀ 20 ọdún nígbà tí ọmọ yẹn sì jẹ́ ọmọ ọdún 3.
Ọ̀rẹ́, tí nǹkan bá lọ sọ fún Ọ̀sọ́jí. Pé òun kọ́ ló bí dá mi pé fún, ibo ló fẹ́ fojú sí?
Jọ, báwo ló ṣe fẹ́ mọ̀? Ṣé wọ́n ló fẹ́ lọ sọ fún mi? Ah, ex-boyfriend mi tí mo lóyún fún gan kò mọ̀ pé mo lóyún, mi ì sọ fún pé mo lóyún. Then gba tí Sọjí tó dẹ̀ takú sí mi lọ́rùn pé ní ẹ òun fẹ́ fẹ́ mi, òun fẹ́ fẹ́ mi. So mo ní láti move on life mi. Ó ṣàmọ́ bí the other one ṣe ń ṣe. Bó ṣe ń gbé lọ́tún ló ń gbé lọ́sì, èyí tó bá gbé lálẹ́ kọ́ ló ń gbé lọ́sàn-án. So mo ní láti move on now.
I'm not just comfortable with the situation of things.
Kí ni títí ẹ̀ ń bẹ̀? Kí ló ń já ẹ láyà? Kí ló kàn ẹ̀ ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi ni mo lọ̀rọ̀? Ó kàn tẹnu mọ́ sọ fún sọ fún sọ fún. Àbáwo máa ṣe sọ ọwọ́ ẹ̀? Ṣé ó máa ń sọ ọwọ́ ẹ̀ ni? Mi ń láìkí ẹ o. Tí Sọjí bá dẹ̀ fi lè mọ̀ pé òun kọ́ ni mo bí dá mi pé fún, máa wojú ẹ̀. Torí àárín èmi àti ẹnìkan ló wà.
Ha, èmi kọ́, Ọlọ́run ní jẹ́, wọn ní gbọ́ burú lẹ́nu àwọn rẹ̀.
Àràmàdà mo rí rí mo rórí ológbò látẹ. Dá mi pé, dá mi pé, dá mi pé o. Ṣèbé mi lóye bí mo ṣe ń rìnrìn àjò mi. Èmi lóye. Ṣèbé mi lóye bí mo ṣe ń rìnrìn àjò mi o.
Ọ̀rẹ́, ó mà ga ọ, ayé mà le o. Ṣé Tẹ́niọlá lè bo àdúró ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyẹn fún ẹ ṣá? Ọ̀rẹ́ mi, sórí bó ṣe yà ẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ ló ṣe yà èmi náà lẹ́nu. Bí mo ṣe love babe yẹn tó, wípé Tẹ́niọlá lè tàn mí, kó gbé oyún ọmọ àlè, kó gbé wá fún mi. Ṣó fẹ́ gbọ́? Tí n bá fi lè délé ẹ̀ bàbá Tẹ́niọlá, màá make sure pé mo pa Tẹ́niọlá. Yes!
Ní sùúrù Sọjí, ó jẹ́ má lọ lóko èèyàn lọ́rùn.
Sórí, tí n bá fi lè pa Tẹ́niọlá, ó máa jáde nílé mi o. Mi ò ní ever bá ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Not in this world again.
Sọjí, okun òun wó ruru káwa ruru náà. Moreover, ṣé o ti gbàgbé nǹkan tí bàbá sọ fún ẹ ni?
Pẹ̀lẹ́ Gbádébọ̀, sọ rí ọmọbìnrin tẹ́ morúkọ rẹ̀ wáyìí, ọmọbìnrin tó dáa ni. Bẹ́ẹ̀ ni, lọ́gán tí ọmọbìnrin bá dáṣẹ̀ wọlé rẹ̀, ajé ó máa ya bọ̀ ni, ajé ògúngún nísọ̀ oníṣọ̀ bùjí ọ̀nà mánáyé ọ̀nà àgbàlagbà ta pòròpòrò ọ̀gẹ̀dẹ̀ ọ̀mẹ̀mẹ̀ ńlá jẹ́jẹ́ ló tún fẹ̀. Ọjọ́ náà lajẹ́ bẹ̀rẹ̀ lé rẹ̀. Àmọ́ tó o bá wá gbìyànjú tó o ta sí àkẹrẹ, tọmọbìnrin fi lè kúrò lákàtà rẹ̀, gbogbo ajé tó kó wọlé ló kó lọ.
Bàbá, ṣe rí pẹ̀lú ilé ìtẹ̀sọ̀ yìí, kò tẹ̀lé kúrò nínú ilé mi. Àti pàápàá ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọmọ tí mo nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀ ni. Òun dẹ̀ ló wù mí kó ṣì ya àwọn ọmọ mi. Ìwọ ẹ bá mi lára mu, kò sí nǹkan tó fẹ́ ṣe tó fẹ́ mú kó lọ dẹ́dẹ̀ mi.
Ọ̀kárí kárí. Èkejì tá a tún wò níbẹ̀ ò ní wípé yóò ṣàbíamọ.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ṣùgbọ́n àbíamọ tí ó ṣe yìí, ìkúnlẹ̀ kan péré ló yàn látòdì ọ̀run wálé ayé, tó túmọ̀ sí wípé kò lè bí ju ọmọ kan lọ. Ìwọ ni kó wá rò ó kó tó ríro tó o bá ti fẹ́ ẹ, ọ gbọ́dọ̀ gbìyànjú pọ́ fẹ́ lòmíì lé débi tó fún yàn míì lóyún ta tó o bá dán wò. Òun kọ́ ni ọjà, ẹlẹ́dàá rẹ̀ ni ọjà, nítorí ẹlẹ́dàá rẹ̀ ló fi kọ́rọ̀ rẹ̀ jọ.
Ó dáa bá, ṣe bá ṣàbọ̀ ọmọ ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni yóò bímọ kan.
Tó bá ti jẹ́ kó máa bọ́ ọmọ ẹyọ kan, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ọlọ́mọ kan náà ó kúrò lágàn, àbí? Ọlọ́mọ kan gbáyè.
Kárí kárí kárí.
Wà ókè pẹ̀lú ẹ.
Ó burú. Sọjí ó burú. Ṣé mo kọ́ àtìyàwó lè rẹ̀ tiẹ̀ tó bá ti wá mọ orúkọ bẹ́ẹ̀? Ṣé bóyá ó yẹ kó jẹ́ kémi àti kájọ jókòó kájọ sọ ni kámọ́kọ́ tá a bá ṣe láàrin ara wa.
Kí ni? Tèmi yé mi.
Sọjí ọgbà kámọ́ mú mára ni bẹ́lẹ́dà ṣe yan tiẹ̀ ni.
Bàbá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ dà mí ṣe yàn kí ni ẹ gbọ́ nǹkan tí àlàyé tí mo ṣe fún yín ni. Àní pé ọmọ tí ó bí tí mo rò pé mi ni mo ní kò ń ṣe mi ni mo ní, ẹlòmíì ló lóyún fún, kò ń ṣe mi. Ẹ wá ní kí bẹ́ẹ̀ dà mí ṣe gbà kí ni irú kí lẹ́lẹ́dà mi fẹ́ gbà yìí.
Nígbà wà ń pò lóyún ọba alájọṣepọ̀.
Ẹ lóòótọ́ mo bá alájọṣepọ̀, ṣùgbọ́n mi mọ̀ kémi kọ́ ni mo ní táwọn mi ní ṣe.
Ọbọ eégún ti dàpọ̀ mẹ́ran nù. Rántí o, sọ ma pé mo kì ọ́ lọ lọ́jọ́ ní pé ò gbọ́dọ̀ fún yàn míì lóyún lẹ́yìn ọmọbìnrin.
Bẹ́ẹ̀ni.
Dọ́nà jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Sípò tó wà rí lọ wà ní kó tó fẹ́.
Mi ò lè dispute fact pé ẹsẹ̀ ẹ̀dá ń lé mi lóòótọ́.
Ọ̀kárí. Ẹlẹ́dàá rẹ̀ ló fi kọ́rọ̀ jọ.
Ẹ̀dẹ̀ ń sọ pẹ́lẹ́dẹ̀ mo fi kọ́rọ̀ jọ. Ṣé èmi ò lẹ́lẹ́dàá, ẹlẹ́dàá tèmi ò lè kọ́rọ̀ jọ ni?
Sá sọ pé ẹlẹ́dàá tiẹ̀ ò ṣe é kọ́rọ̀ jọ. Ọ̀ ṣe sọ lọ́jọ́ tó kọ́kọ́ wá bí tí mo ní ajé wà lára ọmọbìnrin tó ọbẹ̀ máa hì. Ọ̀ ṣe sọ̀rọ̀ ẹlẹ́dàá tiẹ̀ ńgbà náà. Ọwọ́ ara lè bú ara rẹ̀ ní ìsìn. Ọwọ́ afẹ́ yẹra. Wo jẹ́ nkí ọ lọ. Tó ọba ẹ lè fi ọmọ yìí lẹ̀ tó jáde lákàtà rẹ̀. Ọ̀tá níkà ju tàtẹ̀yìn wá lọ.
Tẹ́niọlá kò bá mi, Tẹ́niọlá bà tèmi jẹ́. Ó dáa, bàbá, ọ̀rọ̀ tí wàá rí bó ṣe rí báyìí. Ẹ̀yin àgbà náà lè máa ń sọ wípé tọ́rọ̀ bá kún kí tún kanlẹ̀, ó tún máa ń níbi kan tá a máa ń gbèsè. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí tèmi gbé. Tí n bá wáyé tí mo lówó tí mi ò bímọ bíi pé tèmi gbé ni, ẹ ṣàánú mi bàbá.
Burú. Èyí kúkú ṣe pé kò sí ọ̀nà àbáyọ. Àmọ́ ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ, wọn ò lè ṣe torí èèwọ̀ ni. Wọ́n ì sí ní apá ilẹ̀ ibi tí wàá ń bí.
Èèwọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n wò ó.
Tó bá ṣe pé jẹ́ rẹ̀ lọ́lọ́ bá lájọṣepọ̀, bóyá ẹ̀gbọ́n àbábúrò tó lóyún ní ìsìn, àmọ́ kò ṣeé ṣe. A máa nípa ọ̀fẹ́ gbọ́n tó fàbúrò ni.
Ó le gidi kan lóòótọ́. Àti pé ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ yìí kò níwájú kò ní lẹ́yìn, òun nìkan làwọn òbí ẹ̀ bí.
Ó ti tán. Èmi ló fàyà ijó pin.
Ó tán lóòótọ́. Tẹ́niọlá bà tèmi jẹ́.
O rò pé mi ò mọ ohun tí mò ń ṣe tí mo gba gbogbo ẹ̀gbin tí mo gbà mọ́ra. Àbó mọ̀ pé ẹ̀gbin ni. Mo gbà mọ́ra ni. Mo gbà mọ́ra ni o. Ṣé o rí, jẹ́ kí n sọ fún ẹ? Ọmọ tẹ́rù pé bóyá wọ́n jí gbé, wọn ò jí gbé o. Wọn ò jí ọmọ kankan gbé. Èmi fúnra ara mi ni mo ní kó lọ gbé kúrò. Nígbà tí mo mọ ibi tẹ́ gbé lọ, mo ní kó lọ gbé kúrò ńbẹ̀ fún mi. She is doing beautifully well. She is doing fine. Kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan tó mu. Èmi ni mo wà ní ẹ̀, mo ní kó lọ gbé. Ó ti yẹ. Sorry, with all this, tó bá wá fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ẹbí ẹ, tó fẹ́ lọ sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ́ o free. Oró dá mi mo dá ẹ, èmi kì í ṣọ̀dẹ̀.
Ọba rán ni níjẹ́, odò ọba kún.
Oye, ẹ̀yà ya mi, sódà ti jẹ́wọ́.
Ẹ daddy, èmi àti ọkọ mi a ti jọ yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ ti yanjú ẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni sá, ẹ wá máa lọ.
Ẹ wá pè mí sí pé n wá ṣe.
Ẹ a mọ̀ wípé nǹkan táwa méjì lè yanjú láàrin ara wa ni la ṣe pè yín. Ẹ dá mi pé lòun nǹkan tó ń sọ.
So, mo lè máa lọ.
Bẹ́ẹ̀ ni sá, ẹ wá máa lọ.
Sister mi, dá mi pé òun nǹkan tó ń sọ.
Ọmọ yẹn mọ̀ nǹkan tó ń sọ ni.
Dá mi pé yín.
Gbọ́, Olúsọjí, ọ̀rọ̀ wọn lẹ ti yanjú ẹ̀.
Ẹ ẹ̀bọ́n ló ránṣẹ́ pé.
Bẹ́ẹ̀ni.
Ẹ nígbà tó dẹ̀ sọ pé gbogbo ẹ̀ ti yanjú ẹ̀ náà, ti yanjú náà nìyẹn.
So, mo lè wá máa lọ àbí?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé dábì.
Ọ̀dà.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣé o, a ní gbọ́rú ẹ̀ mọ́ o.
Àmì sà, ẹ dé láyọ̀ sà.
Àmín o.
Yes sà. Jọ̀wọ́ ṣùgbọ́n àmì rí dá mi pé.
Mi náà ò rí látìgbà tí mo ti dé.
Ẹ lọ wo mi rẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé èmi náà lè máa lọ ṣá?
Ah, bẹ́ẹ̀ tí o ṣe kó lè máa lọ.
Kí n máa lọ.
Kó lè máa lọ, kò sí nǹkan kan mọ́.
Kò sí nǹkan kan.
Ọlọ́run ti bá wa yanjú, kò sí nǹkan kan.
All right, sir.
All right, my dear.
O ṣé àbúrò mi.
Ẹ ṣé o.
O ṣé màá máa pè ẹ́. O ṣé dẹ̀ wá dé láyọ̀.
Mẹ́ra tọ́ra mi jẹ́, mẹ́ra ṣàṣe dànù, mẹ́ra bá tara mi tì, mẹ́ra gbógun ti rà mí. Ìwà ọmọ alẹ́jà kí ọmọ ẹ bá ká, ọmọ jayéjayé ńlẹ̀.
Dáàdì mi pé, dáàdì mi pé, mi máa ń dá mi pé nu yàrá. Ìgbà tí mo dé yàrá mi pé sí. Kò sí kankan bẹ́ẹ̀. Mo tú gbogbo yàrá, mo tú gbogbo yàrá mi ní kankan, kò sí bàtà, kò sáṣọ, kò sí báàgì, kò sí kankan tó jọ ti dábì pé mi, dábì pé kò tẹ́ bẹ́ẹ̀dì. Lẹ́tà yìí kíkọ́ ni mo kọ́ níbi bẹ́ẹ̀dì, mo ti rí lẹ́tà yìí, mo ti rí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kà á, ẹ bá mi kà á. Olúwa ṣàánú mi, ọmọ yìí ti bínú, ọmọ yìí ti bínú, ọmọ yìí ti bínú. Kí ló kọ́?
To the so-called husband and wife, I'm highly disappointed in both of you.
Highly disappointed.
Gbogbo ọ̀rọ̀ tí ẹ̀yin méjèèjì sọ nínú yàrá pátápátá ni mo gbọ́. Kó tó di wípé màá máa fi ojú ọmọ àlè wò yín, èmi ti bá tèmi lọ o. Ọmọ tí mo bí fún yín, mo fún yín kẹ́ ẹ náà bá lè lọ́mọ láyé. Ṣùgbọ́n ẹ má bá rò pé ẹ bí ọmọ kankan síbì kan. Mo tí ó ń jẹ́ dá mi pé. Ẹ má wulẹ̀ ṣe wàhálà láti wá mi o, torí ẹ lè rí mi. Because by the time tí ẹ bá ń ka lẹ́tà yìí, I am far away from you.
I'm far away.
Wish you best of luck. Ó dàbọ̀.
I'm far away. Kẹ. I'm far away kẹ. I'm far away kẹ. Bí tí bá wọ, ẹ̀ẹ́dẹ́gbẹ́ mi pé náà mẹ́sàn-án wé mi ìbínú mọ́. Ẹ bá mi pè náà mẹ́. Ẹ bá mi pè ní kó padà. Ẹni kó padà wá ní pé mi bínú. Ìgbẹ́ àjọ bínú mọ́. Ẹ bá àjọ bínú mọ́ ni.
Ọba rán ni níjẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ní ààyè, kò ṣe má jẹ, kò ṣe má jẹ. Odò ọba kò má ṣe kó sí nǹkan kan lábẹ́ ọ̀run òwe. Ó gàlagà ju àràmàdà mo rírí mo lórí ológun látẹ̀